Ìjẹ̀bú Anglican
kò lè bàjẹ́.
Ìjẹ̀bú Diocese
kò lè dàrú o, ńṣe la dúró gbọ̀ngbọ̀n, ńṣe la dúró
nínú Olúwa,
ńṣe la dúró gbọ̀ngbọ̀n, ńṣe la dúró o.
Ìjẹ̀bú Anglican
kò lè bàjẹ́.
Ìjẹ̀bú Diocese
kò lè dàrú o, ńṣe la dúró gbọ̀ngbọ̀n, ńṣe la dúró
nínú Olúwa,
ńṣe la dúró gbọ̀ngbọ̀n, ńṣe la dúró o. Happy 50th anniversary.
Iṣẹ́ Olúwa kò lè bàjẹ́ o. Iṣẹ́ Olúwa kò lè dàrú o. Iṣẹ́ Olúwa kò lè bàjẹ́ o. Iṣẹ́ Olúwa kò lè bàjẹ́ o. Iṣẹ́ Olúwa o,
Iṣẹ́ Olúwa kò lè bàjẹ́ o. Iṣẹ́ Olúwa kò lè bàjẹ́ o.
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 Ah, iṣẹ́ Olúwa kò lè bàjẹ́ o. Iṣẹ́ Olúwa kò lè bàjẹ́ o. Ìjẹ̀bú Anglican kò lè bàjẹ́ o. Ìjẹ̀bú Diocese kò lè dàrú o. Ìjẹ̀bú Anglican kò lè bàjẹ́ o. Ìjẹ̀bú Diocese kò lè dàrú o. Ayé fẹ́ kó bàjẹ́ o, kí wọ́n lè máa yọ̀.
Kò lè bàjẹ́ o.
Ayé fẹ́ kó bàjẹ́ o, kí wọ́n lè máa yọ̀.
Kò lè bàjẹ́ o.
Ọ̀tá fẹ́ kó bàjẹ́ o, kí wọ́n lè máa yọ̀.
Kò lè bàjẹ́ o.
Èṣù fẹ́ kó dàrú o, kí wọ́n lè máa yọ̀.
Kò lè dàrú o.
Lè